Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Kábíyèsí rẹ̀ Olúwa.
Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora.
Hey.
Kábíyèsí rẹ̀ Olúwa.
Olúwa.
Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora.
Kí ló fi ṣaṣọ bora?
Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora.
Kí ló fi ṣaṣọ bora?
Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora.
Kábíyèsí bàbá mi.
Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora.
Elétìlúkára bí ajere.
Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora.
Ó yá. Kábíyèsí
Sírẹ̀ Olúwa.
Ọba ńlá.
Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora.
Ó yá náà. Alágbára bí ara.
Hey.
Ẹ̀yà Júdà.
Hey, kìnìún dé, ẹ̀yà Júdà.
Aha, ah, ah. Mo ní alágbára bí ara o, ẹ̀yà Júdà o.
Kìnìún dé, ẹ̀yà Júdà ó dé. Hey, ó dé, ọbaládé ewúrà dé, ó mà dé o.
Ó ti dé.
Ó dé. Kábíyèsí, ó dé, ọbaládé ewúrà
Nígbà tó dé ńkọ́, kí ló mú tọ̀ mí wá?
Ohun rere ló mú tọ̀ mí wá.
Mímọ́ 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 nínú ọlá ńlá.
Hey. Gígídì, gígídì, gígídì.
Òkè lẹ́yìn olódodo gbanigbani tí àsáyá, ọba mi lánàá, ọba mi lónìí.
Kábíyèsí.
Fẹ́fẹ́fẹ́fẹ́ jọ̀rọ̀jọ̀rọ̀ gbòlàgbòlà.
Kábíyèsí, o ṣé o.
Kí ló mú tọ̀ mí wá?
Ohun rere ló mú tọ̀ mí wá. Ó lé ikú wọgbó, ó lé àrùn wọlẹ̀. Ó wá sọ bànújẹ́ mi dayọ̀. Ohun rere ló mú tọ̀ mí wá.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Ee, abẹ́ náà ni.
Ayọ̀gbénu, àbí bẹ́ẹ̀ kọ́ o?
Abẹ́ náà ni. Ayé wa dára o. Abẹ́ náà ni.
Àti gbé wa lékè.
Abẹ́ náà ni.
Ẹ gbogbo yín tẹ̀ wá lé, ẹ sì mọ̀ pé àyájọ́ ọjọ́ ìsinmi, àyájọ́ ọjọ́ táwa máa mú orin ẹ̀mí sẹ́nu, tá a máa mú wọlé nítorí pé ohun tó dáa ni ká máa gbé Ọlọ́run ga, ká máa yìn ín. Bàbá mi olórin kan wọ́n ní ohun rere ni láti máa fògo f'Olúwa, ohun rere ni láti máa fọpẹ́ fún Jésù. Bẹ́ẹ̀ ni bíbá mi olórin yẹn bọ́n ṣe kọ́nu, ohun rere ni káwa ṣáà máa fi ọpẹ́ àti ìyìn àti ògo fún Ọlọ́run. Gbogbo yín tẹ̀ tí ń múra ilé ìjọsìn tẹ̀ wá ń lé tàbí tí ẹ̀yin fẹ́ ṣe ìjọsìn pẹ̀lú àwa lórí ètò ìjíròrò òwúrọ̀ lénìí.
Àbáwọn kan tiẹ̀ ti lọ máàsì, wọ́n ti darí sílé.
Ẹ̀hẹ́n. Àti ẹ ti rí i pé ọwọ́ ọpẹ́, ọwọ́ ẹ̀yìn, ọwọ́ ìjó náà la mú wọlé lọ́jọ́ tèní. Ṣàlàáfíà náà la bá yín. Ẹ jẹ́ ká máa fi eléyìí náà ká máa fi kí yín kó àmójúbà. Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ ti ọlọ́jọ́ ìsinmi, ìsinmi ológo ti tèní. Ṣé ẹ ti mọ bó ṣe máa lọ lórí ètò pẹ̀lú wa lẹ́yìn nítorí pé a máa ṣèsìn, ogun máa ṣẹ́,
ìdè máa já, àìsàn máa sàn.
Bẹ́ẹ̀ ni, nítorí ìyá wa tí wọ́n máa bá wa sọ̀rọ̀ Ọlọ́run lénìí bí iná ni.
Ah.
Ah.
Ọwọ́ táwa náà dẹ̀ fi wọlé alágbára bí àrá ni.
Bẹ́ẹ̀ ni, alágbára bí àrá ni o. Gbogbo ẹ̀ ń ṣe, ó ń ṣe yẹ̀rẹ̀yẹ̀rẹ̀ ni bàbá mi nìyẹn. Wọ́n ní alágbádá iná. Bàbá mi ní jẹ́bẹ̀. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ́ Ayọ̀ Olúwa ṣe ńlá fún mi, aláṣàkẹ́ tí gangan tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ jẹ́ eré kejì mi náà wà lórí ìjókòó. Ó yá.
Èmi náà wà lórí ìjókòó lọ́jọ́ tòní tí a jọ máa fi ọwọ́ agbára pe Ọlọ́run sọ̀kalẹ̀ sáàrin wa.
Wà ká
Ọba àwọn ọba, ẹlẹ́bùrú ìkẹ́, ọba alábẹ́ inú àsásí, ọba tó ń gbà wá là, tó ń wò wá sàn.
Bẹ́ẹ̀ni. Ó wò wá sàn o.
Tá a bá tiẹ̀ sọ.
Wọ́n ní ó ń gbà ní là.
Bẹ́ẹ̀ ni.
Owó ní sàn.
Tá a bá wá kọ̀ ta láàyè, ṣó gba nǹkan kan lọ́wọ́ ẹ̀ ni?
Kò gbà o.
Bẹ́ẹ̀ náà ká fi gbogbo ọdún yìí kò máa yí lórúkọ padà.
Kò yí padà o.
Ọba tí ò yípo padà. Ó dàgbà kò tẹ̀ pa.
Kò tẹ̀ pa o.
Ó dàgbà, ọjọ́ orí ò kò sọ darúgbó.
Kò sọ darúgbó.
Ah, kábíyèsí Dáńsákì ẹ̀, àtúndé lónìí o.
Dáńsákì rẹ̀.
Olúwa gba ìyìn gba ọpẹ́ wa, ẹnu ọpẹ́ wa ò sì ní kan. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Lówùúrọ̀ òní, ẹ̀mí mímọ́ yóò darapọ̀ mọ́ wa, ìyanu yóò sì ṣẹlẹ̀.
Ìyanu ó ṣẹlẹ̀ o, torí bá a tiẹ̀ ṣe ti wọlé yìí. Òun náà ni ìyanu ti ń bẹ̀rẹ̀ sí ní máa ṣẹlẹ̀. Ìyanu ti ń ṣẹlẹ̀ bá ṣe kọrin ẹ̀mí.
Bẹ́ẹ̀ni.
Ká lè mọ àwọn èdè tí ẹ̀mí Ọlọ́run ti tú ń lé ni.
My G.O.
Yes, yes.
Ọmọ mi ìyá àdìwà.
Mummy G.O.
Ìyá ń yà.
Bẹ́ẹ̀ni.
Ó ga jù.
Ọlọ́run pè ẹ́.
Bẹ́ẹ̀ni.
Olóòjé.
Ó ló ń dáhùn fóònù Itel kan.
Ń bọ̀, ń bọ̀.
Má tẹ̀ jẹ́ ń dárúkọ fóònù jàre.
Ẹ wo, kíá kí wọ́n máa sọ pé gẹ́gẹ́ bí bàbá Ọlọ́run tó pè mí tó rán mi iṣẹ́, ogun sì máa túṣẹ́ lórí ètò ilé mi.
Bẹ́ẹ̀ ni, láṣẹ Èdùmàrè.
Ọ̀rọ̀ mọ̀rọ̀ kékeré tá a máa fi sí wa létí lọ́jọ́ tèní, àti sọ náà, àti sọ bá ṣe wọlé. A sì tún sọ náà síwájú àti síwájú sí i. Òun náà la pé àkórí ẹ̀ ní níní ọkàn ọpẹ́ ní gbogbo ìgbà. Níní ọkàn ọpẹ́ ní gbogbo ìgbà. Ọ̀pọ̀lọpọ̀ wa, bóyá ká tiẹ̀ sọ pé torí gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè láyìíká orílẹ̀-èdè, wọ́n dìde ogun síra wọn.
Tó wà lórílẹ̀-èdè ayé. Síra wọn, òpin ti dé.
Ìlú gan, ó fẹ́ má fara rọ.
Yeah, ilé ńkọ́?
Epo rọ̀bì ò sí.
Ilé.
Ẹlòmíì á pé gbogbo nǹkan tó yẹ kí n lè ṣe mi lè ṣe. Àrépo, kò sí iná, kò sí nǹkan kan. Àti ẹ̀ tí wá yin lọ́hùn gan.
Àwa nira.
Á nira.
Ọlọ́run má jẹ́ kí wàhálà àti ìdààmú òṣì ayé kó gba ẹnu ọpẹ́ lẹ́nu wa.
Àmín o.
Ẹnu ọpẹ́ wa kó wá máa wá kan kó máa korò. Ọlọ́run ò ní jẹ́ kó rí bẹ́ẹ̀.
Ọlọ́run ò ní jẹ́ ó rí bẹ́ẹ̀.
Ẹ jẹ́ a fi ṣírò ara wa wò. Ṣebí kí náà ń pe privilege ní Yorùbá?
Àǹfààní ni.
Àǹfààní la rí gbà ta fi ń sùn, ta fi ń jì.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tí ò tọ́ sí wa ni. Ó wù Ọlọ́run ló dá wa léèyàn, ó lè wù kó dá wa nígi.
Kó dá wa lẹ́ranko.
Kó máa Àmẹ́, kó máa gbó bí ajá.
Wọ́n ṣe bẹ́ẹ̀.
So àwa wà láàárín àwọn èèyàn lókè téńté tó ń darí gbogbo nǹkan tí Ọlọ́run dá pátápátá. Ìgbà táwa tún wá wà láàárín wọn yẹn, Ọlọ́run tún wá fún wa láǹfààní àti jẹ́ alààyè.
A tún wá jẹ́ alààyè.
Àwa ni àní dúpẹ́ torí wàhálà àti ìdààmú.
A tún wá jẹ́ alààyè nìkan. A tún lè gbà, a tún lè gbápá.
Ìbí òun la gbé yìí.
A tún lè gbẹ́sẹ̀. A tún lè sọ̀rọ̀ torí ọ̀pọ̀lọpọ̀ alààyè ló wà. A fi yọ̀ wọ́n. A fi ń gbé Ọlọ́run ga ni.
Ọpẹ́.
Wọn ò lè gbápá.
Òkú ayé, Ọlọ́run má ṣe wá lókú ayé.
Wọn ò lè gbẹ́sẹ̀. Ẹlòmíì ò lè sọ̀rọ̀. Àwọn kan tún wà tó yẹ pé wọ́n tiẹ̀ lè gbápá, wọ́n lè gbẹ́sẹ̀. Ọlọ́run ò tún fún wọn láǹfààní àti lè sọ̀rọ̀.
À ń yọ̀ ni.
Báwa ṣe ń sọ̀rọ̀.
À ń yọ̀ ni.
Hey, ní gbogbo ìgbà ẹ jẹ́ ká máa ní ọkàn ọpẹ́, ọkàn ọpẹ́, ọkàn ọpẹ́. Ẹ má jẹ́ ká máa ní ọkàn tí ń ṣàròyé. Ọlọ́run ò fẹ́.
Èmi torí pé o wà lálàáfíà ló ṣe mọ̀ pé ebi ń pa ẹ́.
Ẹlòmíì á pé tó bá ní à, ẹ jẹ́ a ní ọkàn ọpẹ́. Eléyìí tí a tiẹ̀ ti sọ pé ẹ jẹ́ a ní ọkàn ọpẹ́. Ẹlòmíì tí yín mú sí wa lọ́nkán.
Wọ́n tún bẹ̀rẹ̀.
Ibi ṣé mi tí mi ní ṣe ń jì lápò. Orí bójú tí wọ́n ṣe ń dán. Báwo lẹ ṣe mọ̀ pé orí bójú tí wọ́n ṣe ń dán torí rekete.
Ẹ rò pé bẹ́ẹ̀ náà ló ṣe pọ̀ sí lọ́dọ̀ wa, oore ọ̀fẹ́ Ọlọ́run mà ní. Ẹlòmíì ò lọ ṣọ́ọ̀ṣì torí kò sówó lọ́wọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹlòmíì á sọ pé òun ò lè lọ church, kò sówó tí máa dá, kò sówó ọkọ̀.
Ọpẹ́ yẹn dẹ̀ yọ Ọlọ́run.
Ìjọsìn yẹn gan, ó tó Ọlọ́run.
Ó tó lọ lásán.
Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà la fi ń kó bára wa. Ọlọ́run fẹ́ dán ìgbàgbọ́ ẹlòmíì gan wò. Ṣùgbọ́n ńṣe ló fail, woefully.
Mummy G.O.
F9 ló gbà. Sọ ara ẹ̀.
Ẹ jọ̀ọ́, kí lorúkọ ministry yín?
Ìwọ yín kọ́.
Ẹ fún ẹ fi ṣọ́ọ̀ṣì nọ́mbà sílẹ̀ ká máa pè é ká lè máa wá.
Ẹ̀yin ò ṣe Mummy G.O. Mummy G.O the second.
Ẹ̀yin tó bá ti jẹ́ bẹ́ẹ̀ ni, ẹ ṣáà fi èmi ṣe financial kínní.
Ọkàn ọpẹ́ tó dáa, tó dáa, tó dáa ni fún gbogbo atótónu wa lórí ètò lóòrọ̀ ẹ̀ní. Ó ní pé ní gbogbo ipò tá a bá wà, tá a bá ti bára wa, gbogbo nǹkan tó wù kó lè máa ṣẹlẹ̀ ní rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀ wa, pàápàá bóyá sí àwa gangan, tó ẹlòmíì gan, ó lè jẹ́ torí àìsàn àbí nǹkan kan la sọ pé, "À, àgọ́ ara mi ò ṣe dáadáa, kí ni mo fẹ́ máa dúpẹ́ fún?" Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ní ọkàn tó ń dúpẹ́, nítorí pé nínú ìdúpẹ́ yìí la ti máa borí gbogbo àìlera tó pọ̀ ní àyíká wa tàbí nínú àgọ́ ara wa. Ẹ̀yin kejì mi, jẹ́ a lọ dé òkè lọ́hùn, ká gbé Ọlọ́run ga, káwa náà ká tún lọ yin Ọlọ́run síwájú àti síwájú sí i. Orin wo wá ló kù báyìí tá a fi yin?
Ẹ jẹ́ àwọn orin ọpẹ́ ní orin ọpẹ́ tá a bá ti rí.
Èmi tẹ̀ wọ́n pé ká lè wo Jehovah láti ọwọ́ Kati. Kati, orin yẹn ń gbé Ọlọ́run ga.
Sister yẹn nìyẹn o. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀.
Àlejò wa ní àsìkò kan.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Kò pẹ́, kò pẹ́.
Wọ́n sì lóhùn tí ń rí o.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n sì kì í ṣe Yorùbá o. Wọ́n wá mú gbogbo ẹ̀ papọ̀.
Wọ́n dà pọ̀.
Kábíyèsí o.
Jehovah featuring Mike Abdul.
Abdul.
Ká fi fẹsẹ̀ rajó.
Wọ́n sì fi Yorùbá kọrin yẹn. Ẹ máa enjoy ẹ̀.
Tá a bá padà dé, àwa àti ìránṣẹ́ Ọlọ́run tá a jọ sọ̀rọ̀, ìyá wa nínú Olúwa náà ni wọ́n jẹ́, lájọ padà dé. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa lórí ètò lọ́jọ́ tèní. Ẹ ti mọ̀ pé ní àwọn àyájọ́ ọjọ́ ìsinmi aláyọ̀ lọ́dọ̀ tiwa báyìí, ọlá àti ayọ̀ náà ló máa ń wà lórí ètò pẹ̀lú yín. Ẹ ǹlẹ́ ìyá wa, ṣé ẹ dé dáadáa?
Ṣé mo pọ́jọ́ ìsinmi náà máa ń yàtọ̀?
Bẹ́ẹ̀ ni, ọjọ́ tó ní ká sinmi ni, tí gbogbo ẹ̀ sẹ̀ sinmi. Ó sẹ̀ ó sinmi. Ìyá wa ti wà lórí ètò pẹ̀lú wa, ìránṣẹ́ Ọlọ́run alààyè ẹ̀ tá a jọ máa sọ̀rọ̀ lénìí. Ẹ káàbọ̀ mà sórí ètò.
Mo kí gbogbo ilé.
Ṣé dáadáa lẹ dé mà?
Àlàáfíà ni.
Gbogbo ilé ńkọ́?
Àlàáfíà.
Ọlọ́run, àfi kẹ́mi yá sọ̀kalẹ̀ lénìí.
Ẹ̀mí á sọ o. Torí bí mo yẹn sọ pé ó ti ṣẹ̀ sí kíni, mo ṣe tún wojú mọ́mì gan wọ́n bá, àà.
Tí ẹ ti dá, tẹ́mi bá ti gbé mi, wọ́n á tù mí lára.
Ẹ̀mí ò gbọdọ̀ gbé ẹ o.
Ìwọ kámẹ́rà yìí, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Kámẹ́rà ló máa gbọ́rọ̀ Olúwa.
Kí kámẹ́rà gbọ́ ọ̀rọ̀.
Ìwọ tó jókòó ti ẹ̀mí gangan.
Ẹ ra táìpù anointing.
Ẹ̀yin ará ilé, ẹ ti rí lórí ètò bó ṣe máa lọ lénìí. Ṣùgbọ́n já fún ìyá wa ní àǹfààní kí wọ́n ṣe àfihàn ara wọn fún wa. Ẹ bá wa ṣe àfihàn ara yín fún ara ilé.
Lẹ́ẹ̀kan sí i, mo kí gbogbo ilé.
Yes, ma.
Orúkọ mi ni Prophetess Doctor Adéjọkẹ́ Adéjìmí.
Àtẹ́wọ́ ya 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 ya. Àtẹ́wọ́.
Nígbà tí ìyá wa ṣe àfihàn ara wọn.
Orúkọ sì pọ̀.
Doctor Adéjọkẹ́ Adéjìmí, wàá kàn má tẹ̀wọ́ sí ni.
Má jẹ́ pé mi yẹn ti ń wọ̀ mí lára náà ni.
Má jẹ́ kẹ́mi, nígbà tá a kọrin lẹ́ẹ̀kan, ẹ̀mí ò gbé ẹ. Ìsìn lẹ́mìí ṣẹ̀fẹ̀ gbé ẹ. Ó ti ń bá kan bọ̀.
Lójú wọn.
Ìyá wa, ẹ kú àbọ̀ sí orí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá.
Àwa nìyẹn.
A ti rí pé ìránṣẹ́ Ọlọ́run alààyè ní.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n jẹ́ á ṣe báyìí. Inú ìjọ wo lẹ ti ń jọ́sìn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ?
Ẹ ṣé. Mò ń jọ́sìn ní ìjọ Celestial Church of Christ, Gethsemane Model Cathedral ní ìlú Ìkọlá Ẹlẹ́yin. And there I was given an opportunity láti lè ní ministry tèmi, which is called the True Vine Ministry.
The True Vine Ministry.
Ministry. So ní abẹ́ iṣẹ́ ìránṣẹ́ yìí náà, ó ní àwọn oríṣi ètò tí mo máa ń ṣe náà. Like the one I used to do ní gbogbo ọjọ́ Saturday náà ni, we call it Life Reflects. Life Reflects.
Nínú ministry
Nínú ministry tèmi. Nínú ìjọ mi gan, a tún fún mi lórí ọ̀fẹ́ láti máa ń kọ́ program àwọn obìnrin tí à ń pè ní Women Arise. Ètò tí a fi ń gbé àwọn obìnrin sí ojúṣe wọn gẹ́gẹ́ bí obìnrin nínú ilé, ní àárín àdúgbò, nínú ìjọ, at the whole world at large.
Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́.
Àmín.
Ẹ káàbọ̀ mà.
Ní Abala tá a wà yìí, ẹ jẹ́ á ṣe báyìí pé tí ẹ ti darapọ̀ àbí tí ẹ ti gba iṣẹ́ ìránṣẹ́ wòlíì, ó ti tó bí ọdún mélòó?
Ọlọ́run máa ń fún àwọn ènìyàn bí ó ti wù ú lónìí irú ẹ̀bùn.
Bẹ́ẹ̀ ni.
Màá bẹ̀rẹ̀ láti ìpìlẹ̀. Nítorí pé nípa bíbí mi, I was born from a Muslim home. But láti kékeré, bàbá mi jẹ́ ọ̀kan tó jẹ́ pé aláàjì ni wọ́n nítòótọ́, ṣùgbọ́n wọn ò di ọmọkọ́mọ lọ́wọ́. Láti kékeré, bí ọmọ ọdún 5, lèmi ti ní oore ọ̀fẹ́ láti máa lọ sí church. So mo lóore ọ̀fẹ́ yẹn láti máa lọ sí ìjọ mímọ́. Daddy mi ò discriminate rárá.
Muslim dẹ̀ ni bàbá yín?
Muslim, wọ́n sọ mí lórúkọ súná.
Mọ́mì yín ńkọ́?
Mọ́mì mi, wọ́n ń ṣe ìgbàgbọ́. Ṣe mọ̀ ìgbà tán fẹ́ ọkọ, wọ́n ṣe wọ́nká, bí wọ́n ṣe máa ń ṣe, wọ́n ṣe yìgì fún wọn.
Wọ́n wẹ wọ́nká.
Ẹ̀hẹ́n. But daddy mi ò dá màmá mi dúró pé kó má ṣe ẹ̀sìn ìgbàgbọ́. Bó tilẹ̀ jẹ́ pé àwọn ń gbà yẹn, Kérúbù and Séráfù làwọn máa ń lọ.
Ìyẹn mọ́mì.
Tó máa mú wa lọ, máa sọ fún pé èmi ò like ibi báyìí. Pé but mo ṣáà mọ̀ pé mo fẹ́ ìjọ aláṣọ funfun. Láti kékeré mi wọ́n sọ pé gbẹ́nu sàn àjẹ́ tiẹ̀ lélẹ́yìn tiẹ̀. Ẹ ṣáà máa ní kíní. Ok, mo máa sọ, bá a ṣe wá ń lọ ńjọ́ yẹn, mo wá rí there was one particular Cele kékeré amọ̀nà tí ẹ ṣe fi kọ́ ńgbà yẹn. Mo ń sọ̀rọ̀ ní 1980. Pé mo ṣì tún kéré, mo ṣẹ̀ṣẹ̀ wọ secondary school ńgbà yẹn, mo wà ní form 1. So bá ṣe wá ń lọ ní pápá àṣàfà, wọ́n ní mọ́mì mi, ìjọ tó wù mí kémi máa lọ rè. Ah, she was surprised pé ó tún dé o. Wọ́n ṣáà force mi, a lọ sí church. Nígbà tá a dé, wọ́n á pè wọ́n jókòó pé mo bẹ̀ yín, ẹ tiẹ̀ fún mi láàyè.
Ẹ yọ̀ǹda mi.
Ibi tí, so 1980 ni mo wọ ìjọ mímọ́.
Káì, káì.
So ìgbà tí mo dẹ̀ ti wọ ìjọ mímọ́, ṣé mo máa ní àwọn age kan, age tí mo, nítorí pé èmi pẹ́ bẹ̀rẹ̀ school ńgbà yẹn, ọmọ ọdún 9 ni mo tó bẹ̀rẹ̀ alákọ̀ọ́bẹ̀rẹ̀. So mo tẹ̀ ti dàgbà. Fọwọ́ tẹ́tí.
Ọwọ́ yín ò tètí.
Ọwọ́ mi ò tètè tẹ́tí. So mo ti ṣe díẹ̀ náà. At least kí n tó wọ secondary school, mo ti ń lọ bí ọmọ ọdún bí 18, 17, 18.
Kẹ́ tó wọ secondary
school. Secondary school. So wọ́n fún mi ní oore ọ̀fẹ́ bí mo ṣe bẹ̀rẹ̀ sí lọ nìyẹn. From there, mi ò tí ì jọ́sìn pé Sunday mẹ́rin mẹ́ta. Bọ́lọ́run dẹ̀ ṣe bẹ̀rẹ̀ sí lù mí nìyẹn. So I was not even given the chance láti wọ, ó ní oríṣi aṣọ tá a máa ń wọ̀ níjọ mímọ́ láti ilẹ̀ lọ́lọ́run tí bọ́lọ́run dẹ̀ ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ní 1980 yẹn, wọ́n fún mi lórí ọ̀fẹ́. Mo sọ pé ibẹ̀ ni Ọlọ́run ti kọ́kọ́ máa lò mí. So ńgbà tó máa di bí kò tí ju bí oṣù 3 lọ, a ṣe ìrìbọmi fún mi.
Tẹ wọnú ìjọ mímọ́.
Yes, a ṣe ìrìbọmi fún mi.
Ní ọmọdé kékeré.
Not ọmọdé, because mo ti ń lọ, Mo ti ń lọ 20.
Ẹ ti ń lọ 20.
So wọ́n tó máa bí ọmọ náà, ó kéré jù bí ọmọ ọdún 11, ó ti lè ṣe ìrìbọmi, immersion baptism. So wá ṣe ìrìbọmi fún mi. But the surprising thing ni pé nígbà tá a lọ ṣe ìrìbọmi yẹn, orúkọ kan tí ń wù mí tó yẹ pé I love to be a Deborah right from. Ṣé ẹ rí bí wọ́n ṣe kì mí sínú omi ní àkọ́kọ́ tó máa yọ mí jáde, orúkọ tó jáde lẹ́nu daddy mi nínú Olúwa tó ṣe ìrìbọmi fún wọn, of blessed memory. Àwọn náà ni superior evangelist Philip Ayọ̀délé. Òun ni Deborah. Wọ́n ṣe sọ orúkọ yẹn, inú mi dùn tó fi máa ṣe lẹ́ẹ̀mẹ́ta. Ṣe mi. Ìgbà tó máa di ọdún kẹta, I went for, mi tí marry tí mo ti gba àmì òróró àkọ́kọ́. That should be 1982 December. Mo gba àmì òróró àkọ́kọ́ àti gbà yẹn. So subsequent one, mo wà láyìíká ṣiṣẹ́ Olúwa. Mo ṣe mọ̀ pé, ṣé mo, ìjọ mímọ́ ó ní ètò wípé obìnrin ò lè ṣe olórí ìjọ.
Bẹ́ẹ̀ni.
So all my colleagues tájọ bẹ̀rẹ̀, they are all shepherds. But mo lè, tí Ọlọ́run bá bùkún, mo lè kọ́ ìjọ. Ṣùgbọ́n ìjọ mímọ́ náà ló máa gbé olùṣọ́ àgùntàn wá síbẹ̀.
Wá, ló máa darí.
Àyàfi tó wáyé pé daddy gba iṣẹ́ Olúwa pátápátá. So àwọn náà, Ẹ̀hẹ́n, wọ́n á tún wá lọ sí ilé ẹ̀kọ́ sẹ́mínárì ìjọ mímọ́ tó máa gbé.
Ìyẹn ọkọ yín.
So orí nǹkan tí mo fi lè sọ pé mi ò tí ì, So but mò ń ṣiṣẹ́ lábẹ́ àwọn ìránṣẹ́, iṣẹ́ ìránṣẹ́ káàkiri gbogbo ìjọ mímọ́.
dúró.
Ọlọ́run dẹ̀ ń gbà.
Olúwa ṣeun.
À ń sọ̀rọ̀ bí 20 ọdún báyìí. Bí 40 ọdún sẹ́yìn, 1982.
Bẹ́ẹ̀ni, 40 ọdún sẹ́yìn. Bẹ́ẹ̀ni.
Tẹ gba àmì òróró àkọ́kọ́ tẹ tẹ̀lé sọ́pà. Èmi náà ti dìránṣẹ́ Olúwa o, mo ti fara mi jì o. Kí ni àwọn àpẹẹrẹ tí wọ́n rí nínú yín nígbà yẹn tí wọ́n fi sọ pé ẹ capable?
Ṣé rí, tá a bá ń sọ nípa ẹ̀mí mímọ́, kì í ṣe wípé mo lu ẹ̀mí mo jíṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ìsọtẹ́lẹ̀ jẹ́ ẹ̀bùn tó kéré jù ní gbogbo ẹ̀bùn, ẹ̀bùn nìyẹn. But ẹ̀mí mímọ́ òun ló pàdé àwọn apọ́sítélì ní yàrá òkè ní ọjọ́ Pentecost.
Ọjọ́ Pentecost.
So as a Christian, immediately you are baptized, ẹ̀mí mímọ́ ló gbọ́dọ̀ gbé inú ẹ̀, kì í ṣe ẹ̀bùn ìsọtẹ́lẹ̀. So
Kì í ṣe ẹ̀bùn.
Ìsọtẹ́lẹ̀ ni òun ló kéré jù. Even ẹni tó ń láàlá ó ju ẹni tó ń ṣe sọ ìsọtẹ́lẹ̀ lọ.
tó ń sàsọtẹ́lẹ̀ lọ.
Ẹni tó dín ìmọ̀ àyà ó ju ẹni tó ń sọ àsọtẹ́lẹ̀ lọ. So but gbogbo wa believe pé a bá ti ń sọ tẹ́lẹ̀,
Tán bá díjú tó sọ tẹ́lẹ̀
Ìgbà tá a bá ṣe ẹlòmíì bá wọ́n bá gbàdúrà fún bọ́ọ̀ tí ì sọ àsọtẹ́lẹ̀ kan
ẹni tó sọ àsọtẹ́lẹ̀ fún ẹ tí ò sọ ibi tí ó àti iṣẹ́.
Ìpìlẹ̀.
Wọ́n á sọ ibi tó ti bẹ̀rẹ̀, bó ṣe wà ní pẹ̀pẹ̀ níjọ mímọ́ nìyẹn o. Wọ́n máa ṣe mọ èèyàn tó ti ń bá ìbànújẹ́ bọ̀ wá, tó bá kọ́kọ́ fi ẹsẹ̀ wọ ìjọ mímọ́ lákọ̀ọ́kọ́, ìtùnú náà kọ́kọ́ máa fún ẹ. Ẹ mọ̀ tí ẹni tínú ẹ̀ ti bàjẹ́, tí wòlíì bá lè kó sẹ́mi tó máa fà ẹ́ jáde, ọ̀rọ̀ tùnú ni. Irú orun kọ́kọ́ pé má bẹ̀rù, má bẹ̀rù, Jésù làjágun ṣẹ́gun òde ọ̀run, fàwàmọ́jọ́ mímọ́ ṣẹ́mọ̀ látọ́run wa. Wọ́n kọ́kọ́ pẹ̀tù sí ẹ. Ṣẹ́mọ̀ ìwọ tó fẹ́ jíṣẹ́ fún tó yẹ pé ìbànújẹ́ ló ń gbé bọ̀, ẹkún ló ń sùn bọ̀, tó ń kọ́kọ́ pẹ̀tù sí ẹnu, báwo láyọ̀ ẹ ṣe máa tó? Wàá fẹ́ tẹ́tí láti gbọ́ ohun tí wọ́n fẹ́ sọ.
Ẹ kò ṣe ìyá wa.
So bí ó ṣe rí nìyẹn. So ṣé mo kò ẹ̀bùn Ọlọ́run ò ṣe hide. There is no way you can hide it in so many ways. In so many ways God has been using his oracle, let me put it that way.
His oracle náà ni.
His oracle.
Ẹ yá wa ní ìṣẹ́jú kan, ní àti bí 40 ọdún tá a ti wá ń sọ yìí, kí ni àwọn nǹkan tí ẹ lè sọ pé ẹ ti bá pàdé tó dàbí àdójúkọ nídìí iṣẹ́ ìránṣẹ́?
Oríṣiríṣi àdójúkọ ló wà o. Ah, Kristi náà sọ fún wa, ó ní, "In as much as I am persecuted," you are going to face persecution. Tó o bá ti rí ìdojúkọ persecution, báwo ni máa ń pè ní Yorùbá?
Ẹ ìdojúkọ náà ni.
Ìdojú ó ní Yorùbá kan tó máa ń lò fún.
Bẹ́ẹ̀ni.
So wọ́n máa dojúkọ ẹ. If you have not been persecuted as a Christian, as a believer, o ò tí ì gba ìgbàgbọ́. Tó o bá ti ṣe ìgbàgbọ́ débi pé kán sọ pé, "Ah ah, à á wò bóyá Ọlọ́run ẹ̀ máa yọ," o ò tí ì ní. So Kristi wá sọ nǹkan kan tó tu gbogbo onígbàgbọ́ nínú pé ẹ tújú ká,
torí mo ti ṣẹ́gun ayé.
So ibẹ̀ ni ìtùnú gbogbo onígbàgbọ́ wà. Ó pọ̀ lóríṣi tí ò ṣe máa sọ.
Tí ò ṣe máa sọ.
Even as a woman evangelist, a prophet, a counselor, hey,
Àwọn nǹkan tójú yín ti rí yẹn la fẹ́ kẹ́ ẹ̀yìn kan yọ ẹyọ kan péré kẹ́ẹ̀kan fi ṣí wa létí, nítorí àwọn kéékèèké kan wà tí wọ́n ń wò yín, wọ́n sì nílò irú ìṣílétí
Bẹ́ẹ̀ ni.
Létí.
kékeré yẹn.
Ẹ ṣé mà.
Yes ma.
Pàápàá jùlọ nínú ìgbéyàwó. Ṣé ẹni tó bá gba iṣẹ́ Olúwa tí kò bá ṣọ́ra, ìgbéyàwó lè gbé ṣubú. Tí ìgbéyàwó bá dẹ̀ ti gbé ṣubú, oh, when you miss it in marriage, you miss every other thing. Láti lè jẹ́ kí ìlérí àti májẹ̀mú Ọlọ́run wá sí ìmúṣẹ, ó máa le.
Wá sí ìmúṣẹ.
Èkejì ní àwọn ọmọ, kọ́lọ́run máa fọmọ dà wá láàmú.
Àmín, àmín ẹ̀ pọ̀.
So ó ṣe mọ̀ pé ó ti wà affiliated both marriage, ibẹ̀ náà ni àwọn ọmọ ti jáde.
Bẹ́ẹ̀ni, ìgbéyàwó náà ni gbogbo ẹ̀.
Ìpìlẹ̀ nìyẹn.
So èèyàn gbọ́dọ̀ so ìgbé and when your home is not settled, it's going to affect your ministry.
Bẹ́ẹ̀ni. Kò sí
Torí ministry àkọ́kọ́ tọ́lọ́run fún wa gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run is your home.
Òun náà Òun náà ní ilé wa.
Ilé ni. So nítorí ẹ orin wa kọ́ máa kọ́kọ́ wà ká lọ sọ́dọ̀ Olúwa. Nígbà tó ń pè mí pé kí n wá sọ́dọ̀ Olúwa, ṣé o ti mú ọmọ ẹ dání? O ti mú ọkọ ẹ dání? Ìwọ tọkọ àtọmọ ò tẹ̀lé, báwo ni o ṣe fẹ́ pe èèyàn tó máa tẹ̀lé?
Ìwọ tọkọ àtọmọ ò tẹ̀lé, àbí ìwọ tíyàwó àtọmọ ò tẹ̀lé?
Báwo ló ṣe ríyàn ní ṣe ríyàn pè?
Báwo ló ṣe fẹ́ ríyàn pè?
Báwo ló ṣe fẹ́ pe ẹlòmíì?
So ìdojúkọ tó wà jù ní ìgbéyàwó, and we thank God, Ọlọ́run jẹ́ wà.
Ọlọ́run ń ràn yín lọ́wọ́, Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí i. Ìyá wa, ọ̀rọ̀ tá a fẹ́ bá yín sọ ó ti ẹ̀ pọ̀ gẹ́gẹ́ bí obìnrin alákínkanjú, ṣùgbọ́n àsìkò wa ó ń sáré. A fẹ́ dé òkè lọ́hùn nítorí pé ẹ máa fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wa lórí ètò léni. Èmi mo mọ̀ pé ogun ọjọ́ pípẹ́ nínú ayé tèmi ó máa fẹsẹ̀ fẹ́.
Lórúkọ Jésù, yóò fẹsẹ̀ fẹ́ láyé mi àti láyé gbogbo olólùfẹ́ wa.
Ah, ah, ó máa ń jowú ṣá.
Jẹ́ ń jowú nǹkan tó dáa.
Ó dáa kéèyàn jẹ́ nǹkan tó dáa.
Gbogbo ọjọ́ fẹ́ máa fẹsẹ̀ fẹ́. Ìyá wa, wọ́n máa ṣiṣẹ́ ìránṣẹ́ fún wa lórí ètò léni, ṣùgbọ́n a máa dé òkè lọ́hùn náà. Ìyá wa, orin wo lẹ fẹ́ ká lọ wò nílé ká fi gbé Ọlọ́run ga?
Kẹ́yìn tó wá bọ́ sínú iṣẹ́ ìránṣẹ́ tá a bá padà dé.
Ah, tẹ́ bá rí orin Bàbá Àrà kan tó ní ẹ̀mí mímọ́,
agbára ọ̀run wá gbé mi wọ̀.
ò
Ẹ̀mí mímọ́, agbára ọ̀run wá gbé mi wọ̀.
Wọ́n ní àlejò olóore. Ó dáa, ẹ lọ máa gbọ́ eléyìí tó kù láti ẹnu Bàbá Àrà. Yá wá ní ká lọ wo Bàbá Àrà eléyìí tá a kọ́ tán yìí, ká fi fi ẹsẹ̀ rajó, ká fi gbé Ọlọ́run ga. Tá a bá padà dé, ìyá máa bọ́ sínú iṣẹ́ ìránṣẹ́. Ẹ kú kalẹ̀ lọ́ọ̀dẹ̀, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tiyín. Àwa àti ẹ̀ ránṣẹ́ Ọlọ́run alààyè tí wọ́n máa bá a sọ̀rọ̀ Ọlọ́run lóru ẹni náà lájọ wà lórí ètò. Wọ́n ń sọ bí iṣẹ́ ìránṣẹ́ bó ṣe bẹ̀rẹ̀ fún wọn láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ ètò lénìí. Ìyá wa, ẹ kú kalẹ̀ lórí ètò.
Ẹ ṣé Ẹ ṣé gan ma.
Ẹ kú kalẹ̀ máa. Ẹ̀mí mímọ́ Ọlọ́run ò ní fi yín sílẹ̀.
Àmín Jésù.
Kó tó di pé a lọ sílé agbára, àti ṣe ìlérí fún yín pé tá a bá fi máa padà dé, ìyá wa máa bọ́ sínú iṣẹ́ ìránṣẹ́ ní pẹrẹwu nítorí ààrẹ ọjọ́ mùsùlùkùn. Ó yá, màmá wa, ká gbé iṣẹ́ ìránṣẹ́ lẹ̀.
Kí a tó lọ, ẹ jẹ́ ká gbàdúrà.
Yes, ma.
Jehovah Jésù Kristi Michael mímọ́.
Mímọ́.
Ọlọ́run ayérayé, oore ọ̀fẹ́ ńlá tẹ fún wa, àdúpẹ́ fún yín, ẹ gba ọpẹ́ wa.
Ṣé bàbá.
Àmín.
Kristi ọmọ Ọlọ́run, a fẹ́ kẹ́ fi wà láàyè yín hàn. Olúwa, ẹ jẹ́rìí ara yín.
Àmín.
Jésù.
Lópin ìrìn àjò tòní, because you said you sent forth your word, it heals them from all destruction. Let today word serve as healing, deliverance,
Amen.
Àmín Jésù.
and console every broken-hearted in the name of Jesus.
Àmín.
And at the end, let this word call people to repentance in the name of the Father, of the Son, and of the Holy Spirit. Thank you, blessed Redeemer.
Àmín Jésù.
In Jesus' mighty name we pray.
Àmín lórúkọ Jésù.
Ah, ó ga.
Àmín. Ẹ má bínú. Àdàpọ̀ ni.
Ẹ dàpọ̀.
Lónìí, mo fẹ́ gbà wá níyànjú, mo fẹ́ bá wa sọ̀rọ̀ lórí ohun tí mo pe àkọlé ẹ̀ ní, màá sì tú ní Yorùbá, living godly in an ungodly world. Gbígbé ìgbé ayé ìwà bí Ọlọ́run nínú ayé tó kún fún ẹ̀ṣẹ̀.
Nínú ayé tó kún fún ẹ̀ṣẹ̀.
Ẹ̀ṣẹ̀.
A dẹ̀ fẹ́ gbé ìgbé ayé Ọlọ́run.
Tá bá wo ayé wa yìí, and if you look at what gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní àyíká, ní agbègbè, lórílẹ̀‐èdè, àfi kọ́lọ́run kó kó wa yọ.
Ó ṣàánú wa ni.
Àfi kí Kristi ṣàánú fún wa. A rí i pé ìwé Tímótíù kejì, ìwé Tímótíù kejì orí 3, tá bá bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1, ó sọ nípa ìgbà ìkẹyìn tó kún fún ewu lóríṣiríṣi, wípé oníkálukú ajẹ́ ẹlẹ́tàn, ajẹ́ lékè, ajẹ́ apànìyàn, wọn á mú gbogbo ìwà tí kò yẹ ọmọ ènìyàn ni wọ́n á máa wò. And tá a bá wò ó dáadáa ní gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nínú ayé ń sìn, these are the things that are happening. Gbogbo ẹ̀ ló ti ń ṣẹlẹ̀. Ìyá tí ń fi ọmọ rú dájọ́, ọkọ ó ti ń lo ìyàwó, ìyàwó tí ń lo ọkọ, àwọn ọmọ kéékèèké tí ò tí ọmọ mú. A rí pé oríṣiríṣi là ń rí, àwọn tó ń pànìyàn, tó ń gé orí, tó ń jẹ.
Àwọn tó ń jà lẹ́nu wọn.
So gbogbo ẹ̀, it has been prophesied nínú ìwé mímọ́, àti sọ tẹ́lẹ̀ pé ìgbà ewu máa dé. A rí pé ìgbà ewu náà la wà yìí.
Báyìí.
Bẹ́ẹ̀ni mà.
Tí a ò bá dẹ̀ kíyèsára gẹ́gẹ́ bí onígbàgbọ́, gẹ́gẹ́ bí ẹni tó gba Ọlọ́run gbọ́, èèyàn lè ṣubú tí kò bá mọ bí ó ṣe yẹ kó rìn, tí kò bá mọ bí ó ṣe yẹ kó gbé ìgbé ayé rẹ̀. Kọ́lọ́run kó ràn wá lọ́wọ́.
Àmín.
Mo tún máa sọ wípé Kristi fúnra rẹ̀ kò jẹ́ kí gbogbo nǹkan yìí kó ṣòkùnkùn sí wa. Tá a bá wo ìwé Jòhánù, orí ìhìnrere ti Jòhánù orí 17, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 15, Kristi sọ nǹkan kan bẹ̀, a lè pè ní àdúrà. Ó sọ pé bàbá òun gbàdúrà yìí o, àwọn tó kó lé mi lọ́wọ́ rẹ̀, inú ayé yìí náà máa gbé, ṣùgbọ́n mò ń gbàdúrà wípé kó pa wọ́n mọ́ kúrò nínú ewu gbogbo.
Bẹ́ẹ̀ni, pa wọ́n mọ́ kúrò ní.
So ṣe rí àwọn ìrọ̀túnú yìí náà, àwọn ló dúró bí ọ̀rọ̀ tí ó ń fi wá lẹ́sẹ̀ múlẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run. So ó máa jẹ́ àkòrí ohun tí mo máa sọ̀rọ̀ lé lórí, báwo gan la ṣe lè gbé ìgbé ayé
bí Ọlọ́run, ìwà bí Ọlọ́run.
bí Ọlọ́run. Gẹ́gẹ́ bí onígbàgbọ́.
Nínú ayé ẹ̀ṣẹ̀.
Ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti most especially civilization tí ó ti bà nǹkan jẹ́ púpọ̀.
Nínú ayé tó kún fún ẹ̀ṣẹ̀.
So and ìwé mọ́ sọ pé ká má ṣe darapọ̀ mọ́ ayé.
Bẹ́ẹ̀ ni, ní ká má fi àìgbàgbọ́ dọ́gba pọ̀.
Pẹ̀lú àwọn aláìgbàgbọ́. So ẹ jẹ́ ká wò ó, kí ló ṣẹlẹ̀ nínú ayé níjọ́ tí a ti léṣù Sí ayé ni wàhálà ti bá ayé. Wọ́n wá ń lo àwọn ọmọ ogun ẹ̀, wá ń lo oríṣiríṣi àrékérekè láti gbà fún nígbàgbọ́ kúrò. So ó sì ṣeé ṣe fún wa, ó ṣeé ṣe fún ọkùnrin, ó ṣeé ṣe fún obìnrin, ó ṣeé ṣe fún ọmọdé, ọ̀dọ́ láti padà sí ọ̀dọ̀ Kristi. Bóyá àti ẹ̀ ti miss ẹ̀, it's possible we might have missed it. N kò ní ṣe, Kristi tún lè gbà wá padà. Ó ní kò sí ẹni tó tọ̀ mí wá, bó ti ń kó burú tó, èmi kì yóò ta nù. Kò ní ta wá nù. So mo ń lo àkókò yìí pé ọ̀nà wo, what are the ways in which we can come back to the Lord Jesus Christ? Kò ṣeé ṣe láì ní Kristi, kò ṣeé ṣe kéèyàn gbé ìgbé ayé mímọ́. Ohun tí mo fẹ́ ká kọ́kọ́ mọ̀ nìyẹn. So nítorí pé òun ni ìrètí wa, òun ni ìfọkàntán wa, òun ni ìdákọ̀rọ̀ wa, gẹ́gẹ́ bí ìwé Hébérù orí 6 ẹsẹ̀ 2, ẹsẹ̀ 19 bí ó ṣe sọ. So during the trials and temptation tó wà káàkiri ayé yìí, láìsí Kristi kò sí nǹkan téèyàn lè ṣe. Ohun àkọ́kọ́ ni pé ká kọ́kọ́ mọ Kristi ní Olúwa àti Olùgbàlà, ká kọ́kọ́ gbà sínú ayé wa gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà. Ó fẹ́ràn wa púpọ̀ púpọ̀. Ẹ̀ṣẹ̀ tó wà lọ́wọ́ wa ló kórìíra. Tí Jésù bá lè máa wọlé tó àwọn ẹlẹ́ṣẹ̀ láti bá wọn jẹ, láti bá wọn mu, you can see everybody, gbogbo ènìyàn ayé ni Kristi nífẹ̀ẹ́ sí. Àwa là ń pè sí ìrònú pé ká tọ̀ wá.
Ká tọ̀ wá.
Kò ní ṣe irú ayé tá a ti ń gbé tẹ́lẹ̀. Tá a bá ti tọ̀ wá, ó máa gbà wá lágbàtàn. Ẹ̀ṣẹ̀ yẹn ló máa bá wa mú kúrò nígbà tá a bá ti gbà á. So ó ń pè wá, so we should come unto him láti wá gbà á ní tọkàntọkàn.
Jésù ń pè yín.
Ó ń pè gbogbo ọkàn ló ń pè, kò sí ẹni tó
Pé gbogbo wa.
Ó ń pè wá, àwa òtòṣì ẹlẹ́ṣẹ̀, Ká máa bọ̀.
Everybody pé ká máa bọ̀. So ọ̀nà àkọ́kọ́ nìyẹn. Now, báwo, how can we live right in this ungodly world? Àkọ́kọ́, you have to have a heart that focus and set on Jesus Christ. Ohun mo ti sọ yẹn, o gbọ́dọ̀ ọkàn rẹ gbọ́dọ̀ súnmọ́ Kristi.
Súnmọ́ Ọlọ́run.
When you're talking about heart, nítorí ẹni bí lè ṣe sọ pé kò ń ṣe nǹkan tí ó ti ẹnu lọ sínú ló ń sọ èèyàn di àìmọ́.
Bẹ́ẹ̀ ni.
But what comes out of you make you unholy.
From your mind.
Nítorí pé ọkàn láti máa ń ro gbogbo, kò sí wà tí èèyàn fẹ́ wù láyé yìí, inú ọkàn ló ti máa wá.
Tí ó wá láti inú
So òun ló ń sọ èèyàn di ẹlẹ́gbin. If your heart is not right, there is no way you get it right.
Your heart is not right.
There is no way you get it right.
You will get it right.
Nítorí pé and as a man thinketh in his heart, so he or she is. Bí ọ tàbá tí bẹ́ẹ̀ bá sọ nípa man, ó ti kó wa pọ̀, kò sọ nípa ọkùnrin nìkan.
Gbogbo wa pátá.
So bí èèyàn bá ṣe ń rò, èrò inú ọkàn èèyàn ní gbogbo ìgbà, ó máa ń sọ̀yàn di aláìmọ́.
Ọkàn èèyàn.
Ó lè mú kéèyàn ṣìṣe tí èèyàn bá wá kó pa èrò yẹn pọ̀ sí ọ̀dọ̀ Ọlọ́run pé, Olúwa, fọwọ́ kan ayé mi, fọwọ́ kan àyà mi, yí padà, jẹ́ kó wà nínú Kristi. Ohun àkọ́kọ́ tí Kristi béèrè nìyẹn, ọmọ, fi ọkàn rẹ fún mi. Ká surrender. When your heart is completely surrender, when you allow the Holy Spirit to take charge of that place, oh God, ó ti tán.
Ọkàn mi.
Ti tán.
Tẹ̀mí bá ti lè gbàkóso ọkàn yẹn, ó ti tán, because what is coming out á jẹ́ mímọ́. So òun ló máa lead èèyàn sí ipa àti gbé ìgbé ayé mímọ́ nínú Kristi. So ìwé orin Dáfídì 119 orí 11, ó ní, "Your word have I hidden in my heart that I may not sin against you." Ọ̀rọ̀ rẹ ni mo ti pamọ́ ní ọkàn mi kí n má bàa dẹ́ṣẹ̀ sí ọ. Ọ̀nà kejì tí a tún lè gbé ìgbé ayé tó tọ́, òun náà ni refuse to get caught up in busy and believe that we are pleasing God. A lot of people believe they are too busy.
Ẹ bá wa tú yẹn.
Ṣé rí, tá a bá ti tó pé busy busy, a kàn wà, we pretend as if we are working for God. Gbogbo nǹkan à ń ṣe fẹ́fẹ́fẹ́fẹ́, let me put it that way, fẹ́fẹ́fẹ́fẹ́fẹ́. Wọ́n ti rí wa, àfẹ́ ṣe lé àwa láti wà ń bẹ̀, àfẹ́ ṣe lé àwa láti Oh God, ó ní àwọn èèyàn yìí fi ẹnu wọn bu ọlá fún mi, ṣùgbọ́n ọkàn wọn jìnnà sí mi.
Ọkàn wa dẹ̀ jìnnà. Kábíyèsí
For the fact that pé òun ṣe fẹ́fẹ́fẹ́fẹ́ does not mean you have the heart of God. Does not mean we have Holy Spirit in you.
Afẹ́fẹ́ yẹ̀yẹ́ lásán.
Ọ̀rọ̀ rèé.
So nǹkan tá a gbọ́dọ̀ wà, a lot of people busy doing the work for God, they don't know that God they are working for.
Káìkáì.
Ní ọ̀pọ̀ la pè, díẹ̀ la láyàn.
Láyàn. Wọ́n ń ṣiṣẹ́, wọ́n ń believe pé àwọn ń ṣiṣẹ́ fọlọ́run. Tó máa ní kán dáwọ́, wọn dá. Tó máa ní kán lọ ṣe evangelist, wọn á lọ. Tó máa ní kán kọrin, wọ́n kọ́.
dáwọ́, wọ́n ṣe kárí mi.
Ṣùgbọ́n ọkàn ọ̀pọ̀lọpọ̀ jìnnà sí. Wọn ò mọ Ọlọ́run tí wọ́n ń sìn o. You must know that particular God you are serving. Mọ Ọlọ́run tó ń sìn. Èmi náà gbọ́dọ̀ mọ Ọlọ́run
Mọ Ọlọ́run tó ń sìn.
Ṣé mo pé ó ṣẹlẹ̀ sáwọn ará Rome? They said wọ́n kọ sí ẹnu inscription kan ní ẹnu ọ̀nà àbáwọlé, "Serving the unknown God." How will you worship the God you don't know?
Unknown God.
Unknown God. So you must know the God you want to serve. Ọlọ́run tó fẹ́ sìn yẹn, o gbọ́dọ̀ mọ ìwà ẹ̀, ìṣe ẹ̀, báwo ló ṣe jẹ́. Why am I serving this God gangan? Kí ló ṣe fẹ́ kí n sin òun? Báwo, ọ̀nà wo ló fẹ́ kí n gbé gbà?
Èèyàn gbọ́dọ̀ mọ̀ dáadáa.
Serving the unknown God.
Yes.
Èmi mọ Ọlọ́run tí mò ń sìn o.
You must know the God you are serving. Please don't be busy. Don't only be busy for him, but do his will. Ọlọ́run tó sọ pé òun busy, òun ṣiṣẹ́ fún, you don't even have a quiet time with him.
With him.
If you don't, you are serving God, you don't have a quiet time. Ọlọ́run gbọ́dọ̀ ní ṣé rí, Ọlọ́run máa ń bá wa sọ̀rọ̀ lójoojúmọ́, but àwa là kí n farabalẹ̀ get to know. Tàbá fẹ́ lọ síbi iṣẹ́ làárọ̀ àti jí wùrùwùrù, àsáré múra, Olúwa, à ń lọ o, ẹ gbàdúrà wa o. But àti bá sọ bó tiẹ̀ ṣe seconds, 2 seconds, do you wait to hear from him? Ọlọ́run, kí ló ní fún mi? Kí ló, báwo lè ní ṣe máa rí? Something happened some years back nígbà tí last born mi ó sick. I am a teacher, bona fide teacher. Teacher ni mi. So ó wá sick, mo gbé lọ sí hospital àti wá délé. So wá ní àwọn oògùn kan tán ní kí n rà, mo ti ra àwọn oògùn yẹn, ó wá kù kan, kò sí owó tí mo fẹ́ fi rà. Àwọn èèyàn dẹ̀ fẹ́ fún mi lówó, wọ́n jẹ mí lówó. Ah, mo bọ́ síta, ẹ̀mí yẹn ní, "Go back, don't go out today." Ah, tọmọ yìí bá jí, ó gbọ́dọ̀ lo oògùn yìí.
Oògùn wo ló máa
Ẹ̀mí yẹn sọ pé kí n má lọ. Mo bọ́ta, ẹ̀kíní, ẹ̀kejì, ẹ̀kẹta, ọmọ tá rẹ̀ òyà ní, "Mummy, tẹ́mi yìí ò bá jáde, ẹ má jáde."
Ẹ lè.
Mo ní ẹ̀hẹ́, kẹ́mi má jáde, so kí n máa wọ ẹ̀ràn ṣe mọ̀ ara abiyamọ. Mo ṣáà fi tipátipá jáde. Mi ò tí ì rìn ju ibùsọ̀ 2, mi mọ bí wọ́n ṣe máa ń bí ibùsọ̀ 2 ṣá.
Ibùsọ̀ 2 náà ni.
Bí 2 miles away from home, mo gbé ọ̀kadà. Mo ṣáà mọ̀ pé something just happened. I find myself under trailer.
Jesus.
Jesus Christ.
If not for the grace of God. Ṣé mo Ọlọ́run ti bá mi sọ̀rọ̀. We have what we call God's will and permissive will. God, the will of God for me that day pé kí n má jáde. But my own permissive will ni pé fún mi lórí ọ̀fẹ́, jẹ́ kí n jáde torí mo ní ìdòwò.
Má jẹ́ kí n lọ ṣe.
Torí ọmọ mi gan.
Torí
Bàbá release mi.
Mi lè wo Mi lè wo ọmọ yìí kó ṣe kan.
Ẹ ó release mi. So ó wá ṣeé ṣe kò ní pa mí bọ, kápá kan lè kàn, gbogbo ẹsẹ̀ bó, àbí ó tiẹ̀ da tápá ò kàn, tẹ́sẹ̀ ò kàn, tó jẹ́ pé ẹsẹ̀ ló bó. Ẹlòmíì tọ́lọ́run bá bá sọ, tí ò bá gbọ́, á ní o fẹ́ travel, máa lọ.
Kò ní ní oore ọ̀fẹ́ tẹ̀yìn níyẹn.
Ẹlòmíì lè máa ní oore ọ̀fẹ́, ẹlòmíì dé tún lè ní oore ọ̀fẹ́ kó jẹ́ pé bí apá kan ti lọ, ẹsẹ̀ kan ti lọ, kò ṣáà kú.
Nọ́ọ̀sì ẹ̀ nílé.
Ọlọ́run pa á mọ́. So please, I am begging us, these are the ways in which we can, tá a bá ti mọ ọkàn Ọlọ́run yẹn, kí ló fẹ́ fún wa tá à ń ṣe, then a gbọ́dọ̀ realize pé God loves us. For God so loved the world that he gave his only begotten son.
Son.
Ìfẹ́ Ọlọ́run fún gbogbo èèyàn ni pé ó ní Ọlọ́run kò jáfara bí àwọn kan ṣe máa ń ka ìjáfara sí. Pétérù kìíní orí 3 ẹsẹ̀ 9. Ṣùgbọ́n it's not slack concerning his promises. Ó wá ń dúró pé òun ṣàfẹ́ kí olúkúlùkù kó yí padà, kò fẹ́ kí ẹnikẹ́ni kó ṣègbé. So ó gbọ́dọ̀ mọ̀ pé Ọlọ́run nífẹ̀ẹ́, Ọlọ́run nífẹ̀ẹ́ mi. Ìfẹ́ tọ́lọ́run fẹ́ ayé, ó ní ìfẹ́ tọ́lọ́run fáyé o kò ṣeé fẹnu sọ. Bàbá fẹ́ràn wa o, ó dá wa láwòrán ara ẹ̀, ó fi wá sínú ọgbọ́n, fún wa lọ́gbọ́n àtòyé, ó fún wa lágbára lórí ohun gbogbo tó ti dá.
Gbogbo.
So he loves us so much, so dearly. Get it to know, when he loves you, he hurts you so deeply. Nítorí nǹkan mi wà tọ́lọ́run fẹ́ àwa tó fẹ́ yìí. If you dare do something you suppose not to do, táwọn èèyàn kan lè ṣe ordinary than wọ́n lè go scot free, ask go there to the latter.
Wọ́n á jẹ gbá.
Àjẹgbà. No, realize he loves you so much. Ó fẹ́ wá. So when you, tí wọ́n bá mọ irúfẹ́ tó fẹ́ yẹn, that agape love, so èèyàn á máa wò pé, ah, mi má jẹ́ kí n ṣẹ̀ sí Ọlọ́run yìí, má jẹ́ kí n ṣẹ̀ sí, jẹ́ kí n gbé ìgbé ayé.
Jẹ́ kí n ṣẹ̀ sí bàbá mímọ́.
So be willing to invest on your spiritual life.
Be willing to
To invest on your spiritual life.
Life.
Ká má kàn wà gbunduku lásán. A gbọ́dọ̀ máa gbìyànjú ní gbogbo ọ̀nà láti máa gbé ìgbé ayé pé, ah, mo fẹ́ mú ìgbé ayé ẹ̀mí mi dàgbà.
Kó má jẹ́ tara nìkan.
Tara nìkan. So if you are lovers of this world, you cannot please God. A lè wo Ọlọ́run.
Ah, nǹkan dẹ̀ pọ̀ gan láyé téèyàn máa nífẹ̀ẹ́.
Ó pọ̀ o.
Bẹ́ẹ̀ ni.
Ah, ó pọ̀ o. Kò sí èèyàn ó ní ó èèyàn kó sọ nǹkan kan. Ṣé mo pé kí ló pa ayé jù? Owó.
Fẹ́ owó.
That is mammon, material things, mammon. That is the demon devil use in attacking the whole world. So Bible pé ó ní o ò lè, kò sí ìránṣẹ́ kan ò lè sin bàbá méjì. You can't worship God and serve mammon at the same time.
Máa sin, má máa sin.
So those material things náà, òun ló dẹ̀ ń gbá wa lọ.
Ló ń gbá wa ìyàngbò lọ.
Ló ń gbá wa sọnù. So we must be willing to develop our spiritual life. Ẹ jọ̀ọ́, Ọlọ́run máa ràn wá lọ́wọ́. Pàápàá jùlọ, mo bá gbogbo èèyàn sọ̀rọ̀, ṣùgbọ́n àwa obìnrin a níṣẹ́ láti ṣe. Please Let's invest. Let's continue to push on something happen. Push. Pray until something happen. That is push.
Pray until
something
happen. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká invest in spiritual life because spiritual realm matters a lot. Please, I am begging us. Ẹ jẹ́ ká jọ wáyé wá. If you are still struggling with the will of God, ah, kò ní lè fún ẹ ní oore ọ̀fẹ́ láti gbé ìgbé ayé tó mọ́, ìgbé ayé.
Dáa tó.
So don't be confounded. Ó ní ká má ṣe fi ohun ayé bára wa jẹ́, ká má ṣe dàpọ̀ mọ́ ayé. Please, ajá tó bá bá àgùntàn tó bá bá ajá rìn á jẹ̀gbẹ́. Òwe Yorùbá ló sọ bẹ́ẹ̀. Àwọn kan sọ pé ó fẹ́ jẹ ni. When the time goes on, tó bá ti ń bá rìn pẹ́pẹ́pẹ́, Á di bárakú o.
Á di bárakú.
Ẹ á wá di ewé tó pẹ́ lára ọṣẹ tó di ọṣẹ. I am beseeching us, ẹ jẹ́ ká invest more. Mo sọ kọ́kọ́ lẹ́kọ̀ọ́ pé before kí nǹkan tó ṣẹlẹ̀ nínú physical realm, á ti ṣẹlẹ̀ in spiritual realm. Téèyàn bá máa ní ìjákulẹ̀, á ti kọ́kọ́ ṣẹlẹ̀ nínú ẹ̀mí kó tó wá sí fífi hàn ojú.
Tayé.
So if you invest so much in your spiritual life, it's going to go a long way in your life. I am beseeching us.
Yes, ma.
Don't copy the behavior and the custom of this world.
Of this world.
So ìwé mọ́ sọ pé àǹfààní kí ló jẹ́ fún ènìyàn tó jèrè gbogbo ayé o, tó sọ ẹ̀mí rẹ̀ nù o? That is it. Ó ní seek ye first the kingdom of God and his righteousness, every other thing shall be added.
Ó ní ká kọ́kọ́ wá ìjọba Ọlọ́run náà àti gbogbo ká wá ìjọba
Ìjọba ọ̀run.
Àti òdodo rẹ̀.
Ọlọ́run àti òdodo rẹ̀.
Gbogbo ohun tó kù.
Gbogbo èyí tó bá kù.
If you seek the kingdom, ṣé o pé Pétérù béèrè kankan lọ́wọ́ Kristi? Ó ní, "Ah, àwa tá à ń tẹ̀lé àti fìyà sílẹ̀ àti fọmọ sílẹ̀ àti fi gbogbo òkè, kí ni ìpín wa?" Jésù sọ nǹkan kan, ó ní ẹ̀yin yóò dín nínú ayé yìí, ẹ̀ tún ní ní ìjọba Ọlọ́run. Ṣé wọn pé ká sọ pé ìjọba ọ̀run ni wọ́n á padà o? Tá a bá ti kọ́kọ́ wá ohun tó ń ṣe ti Ọlọ́run, gbogbo ohun tá a fẹ́, owó la fẹ́, ọlá la fẹ́, Kristi á fún wa. Ìkáwọ́ Ọlọ́run ló wà. Ẹ má jẹ́ ká misquote ẹ̀. N tó dáa, beautiful things belongs to God and they are set aside for the children of God. Àwa ni ká súnmọ́ Ọlọ́run yẹn ká lè lọ gba ohun tó dáa láti storehouse Ọlọ́run. He has it in abundance. The Lord will help us in the name of Jesus.
Àmín Jésù.
Ẹ ṣeun ìyá wa, ẹ tẹ̀ dàbí orin kan tí àwọn bàbá mi kọ, wọ́n ní súnmọ́ Ọlọ́run
Ọ̀rẹ́ kò lè súnmọ́ ọ, ó fẹ́ràn rẹ̀ o, ẹ̀ṣẹ̀ ló mú yapa wá, dágbére fẹ́ṣẹ̀ kó lè mọ̀ bó ti fẹ́ ọ, bọ́lọ́run làjà kó lè rojú rere rẹ̀.
Ẹ ṣeun ìyá wa, Ọlọ́run àtúbọ̀ máa fi agbára kún agbára fún yín.
Àmín.
Kó tó di pé ẹ máa wá sọ pé ẹ ń dágbére fún wa lórí ètò lénìí, ẹ bá ń sọ̀rọ̀ àṣẹ sínú ayé gbogbo àwọn ojú tó ń wò yín ọ̀sẹ̀ tuntun tá a mú yìí, ẹ bá fi wọ́n sí abẹ́ òjìji Ọlọ́run Elédùmarè fún ìṣẹ́jú 2 ká máa fi yẹn náà kásẹ̀ tó lẹ̀.
Ẹ nípasẹ̀ orúkọ tó ju gbogbo orúkọ lọ,
Orúkọ Jésù.
orúkọ Kristi Jésù tí a fi fún wa, mo pàṣẹ sínú ayé gbogbo ọkàn, sínú ayé gbogbo ìṣẹ̀dá tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, tó bá ti ń làkàkà tẹ́lẹ̀ láti dá ohun rere ṣe, láti wákàtí ìlọ kó bẹ̀rẹ̀ sí rọ̀ ọ́ lọ́rùn láti ṣe.
Kábíyèsí. Àmín Jésù.
Oh, mo gbàdúrà lórúkọ Kristi. If this economy of this nation is negative, the economy of God is always positive. Mo gbàdúrà lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, àti gòkè, àti dín ńlá, àti ṣe rere, àti rí ohun rere tọ́ka sí lórúkọ Jésù kò ní nira fún ọ o.
Àmín Jésù.
Mo wá gbàdúrà lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ẹ̀mí tí dúró nínú ìfẹ́ Kristi tí kì í yapa, nítorí pé nínú ìfẹ́ rẹ̀ nìkan láti lè nípasẹ̀ rẹ̀ láti dá wa lámọ́ wá láti lè ṣe ohun gbogbo, Ọ̀run á fi fún wa lórúkọ Jésù.
Àmín Jésù.
Ọlọ́run ìyè, Ọlọ́run ìgbàlà, á gbin ẹ̀mí rẹ̀ sínú wa.
Àmín.
Ògo ọ̀run kò ní dágbére.
Àmín.
Mo gbàdúrà Kaftan TV. Sky is just your beginning in the name of Jesus.
Amen.
Continue to soar higher above power and forces and human destruction in the name of Jesus.
Àmín Jésù. Àmín Jésù.
Ògo ọ̀run kó túbọ̀ ṣíjìbò yín.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wà nílé iṣẹ́ yìí, lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì ni mo gbàdúrà o. Tó bá ní nǹkan kan tí ẹ fẹ́, èròǹgbà ọkàn yín, your desire, the Lord will fulfill in the name of Jesus Christ.
Àmín Jésù.
Every of your petitions have been met in the name of Jesus Christ.
Àmín Jésù.
Ògo àti agbára Ọlọ́run tí máa ń fani sókè, tí gbéniga, tí sọni dín lásán ní gbígbòòrò, orúkọ Jésù kò bá ayé yín rìnrìn àjò, kò bá ayé yín ṣiṣẹ́, ẹ ò ní wálẹ̀.
Àmín Jésù. Àmín. Àmín.
Ògo ọ̀run á túbọ̀ farahàn.
Àmín.
Ògo ni fún Kristi lókè ọ̀run.
Hallelujah.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ṣeun ìyá wa, ẹ ṣe àdúpẹ́ àmì òróró Á máa pọ̀ sí i.
Àmín.
Láṣẹ Ọlọ́run ọba yín náà wá ní dẹni ẹ̀kọ́ ẹ̀ ní dẹni ìgbé ní ìkẹyìn ọjọ́.
Àmín. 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 Àmín.
Láṣẹ Ọlọ́run.
Àmín.
Ẹ kó tó wá di pé ẹ máa dágbére tán pátápátá, nítorí àsìkò wa ó ti sá eré lọ. Àwọn aráalé, àwọn kọ̀ọ̀kan sì fẹ́ bá yín sọ̀rọ̀ fún ìtọ́ni, fún ẹ̀bẹ̀ àdúrà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ sọ àwọn social media handles yín.
Ẹ ṣé fún ìtọ́ni àti ẹ̀bẹ̀. You meet me on Women at Life Reflect on Facebook.
Women at
at
Life Reflect on Facebook. On YouTube, Joke Adejimi. Then my Facebook page too is Joke Adejimi.
Jọkẹ́ Adéjìmí.
Adejimi. So
Gbogbo ibi tí ẹ ti lè bá ìyá wa pàdé, òun náà ni wọ́n ti ṣàlàyé, Women on Women at Life Reflect ní orí Facebook, lórí Instagram, Jọkẹ́ Adéjìmí, lórí Facebook page, Jọkẹ́ Adéjìmí, lórí YouTube, Joke Adejimi.
at Life Reflect. Life Reflect. Facebook. Jimmy. Adejimi. Then Joke Adejimi. Then they can also on Facebook, the True Vine Ministry. Once you click on it.
The True Vine Ministry, ìyẹn tí ìjọ tí àwọn màmá wa ìtẹ̀tù lè ti darapọ̀ mọ́ wọn. Gbogbo àwọn nǹkan tó máa ń ṣe nínú ìjọ ní online, ẹ rí gbogbo ẹ̀ ń bẹ̀, The True Vine Ministry. Ìyàwó, ẹ ṣeun. Ṣé tá a bá tún pè yín lọ́jọ́ mi, ṣe máa dáhùn?
Ẹ ṣé gan.
Ọlọ́run á máa sọ agbára yín dọ̀tun.
Àmín. Ẹ ṣé gan.
Ìyá wa Àbẹ́ní Ayọ̀ Ayọ̀ gbénú, ẹ wá bá ń dágbére fáwọn aráalé, ká máa fìyẹn náà dágbére lé.
Mo gba anointing lẹ́nu, ayé mi gbúdọ̀ tẹ̀síwájú.
Bẹ́ẹ̀ ni, ó ti tẹ̀síwájú.
À ń fèyí ṣe lọ lọ́jọ́ tòní, ká tún fi àtayọ̀ pàdé ní ọ̀la òwúrọ̀. Ọ̀la òun yóò bá wa láyọ̀ àti àlàáfíà. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Ẹ pàdé mi lórí ẹ̀rọ alátagbà tí Instagram, @ayọ̀ngbénu_alága, fún gbogbo nǹkan tẹ́ bá nílò láti mọ̀, pàápàá jùlọ lórí ètò ìjíròrò òwúrọ̀. Tẹ́yin náà bá dàbí ìyá wa, tẹ́ sì jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, tàbí ẹni polówó kan tẹ́ fẹ́ polówó, ẹ lọ́jà tẹ́ fẹ́ ká fi hàn àwọn ayé, ẹ kàn sí wa níbẹ̀. Lọ́gán la ó dá yín lóhùn tí ò sì ní ga yín lára. Mo wá darí ètò padà sọ́dọ̀ Ọlá láti bá wa kásẹ̀ ńlẹ̀ fún tòní.
Ó ṣeun èkejì mi. Yorùbá máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní kò sí bá a dá 20 ọdún Yóò pè, ọ̀la yóò tún pé pérépéré.
yóò pè. Ọ̀la ò sì ń tán láyé.
Ẹ o, a ti ń fi eléyìí ṣe lọ náà nìyẹn lọ́jọ́ títì ní. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mo jẹ́. Ayọ̀lúwa ṣe ńlá fún mi, aláṣàkẹ́tì gangan tí ó kọ́ mọ́ bẹ́ẹ̀ dẹ́rẹ́ ẹ̀ tí mo pé tẹ́ bá fẹ́ bá mi pàdé, gbogbo social media ọ̀sìn mi pátápátá, @Ọ̀nàbàjọ Ọláwálé náà ni, @Ọ̀nàbàjọ Ọláwálé, lórí Facebook o, lórí Instagram o, lórí YouTube o, lórí Twitter o, lórí website o, @Ọ̀nàbàjọ Ọláwálé náà ni. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTV Yorùbá, ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́, ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́, gbogbo ẹ̀ la máa rí. Bí èkejì mi ṣe sọ, gbogbo ìpolówó ọjà yín náà là ń dúró dè. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, bí màmá wa tẹ́ẹ̀ náà fẹ́ wá darapọ̀, ẹ̀yin ẹ ṣáà tẹ̀ kọ́kọ́, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wa, ẹ gbá wa láago. Gbogbo ọ̀nà tẹ́ máa rìn, ẹ̀yin náà la máa ṣàlàyé fún yín pátápátá. Ìyá wa bá ti wá ń sọ pé àti ń dágbére náà nìyẹn. Ẹ sọ ọ̀rọ̀ ẹyọ kan náà sínú ayé àwọn èèyàn ká fi juwọ́ pé láyọ̀ látún bá wọn pàdé lọ́jọ́ mi.
Gbogbo ẹ̀yin aráalé, orin hallelujah kò ní dá lẹ́nu gbogbo.
Àmín. Ó dàbọ̀, ó dìgbà kan náà. Ire o.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan